Fúnkẹ́ Akíndélé, ìyẹn ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèrébìnrin orílẹ̀-èdè náà Nàìjíríà tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ sí Jennifer, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí awuyewuye tó gba ìgboro, èyí tí wọ́n ń fẹ̀sùn kàn tó di pé àwọn kan tiẹ̀ ń sọ̀rọ̀ sí i pé onígbéraga ni, nípa bí wọ́n ló ṣe yẹ̀yẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbáyé mọ̀ sí Pasuma Wonder. Ṣùgbọ́n tí Jennifer yún Fúnkẹ́ Akíndélé ti jẹ́ kó di mímọ̀ o fún gbogbo àwọn tó bá fẹ́ gbọ́ pé ọ̀rọ̀ orí bí wọ́n ṣe ń gbé kiri àti pé n tó sì ṣẹlẹ̀ kọ́ ni wọ́n ń gbé kiri orí ẹ̀rọ ayélujára, èyí tó jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa bú Fúnkẹ́ Akíndélé tán sì máa sọ̀rọ̀ sí i. Ẹ rántí pé níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ fíìmù The Return of Arinzo, gbajúgbajà òṣèrébìnrin ni ìyún Ìyábọ̀ Òjó ní àìpẹ́ yìí, ó ní ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ láàrin Fúnkẹ́ Akíndélé àti gbajúgbajà òṣèrébìnrin ni Tóyìn Abraham tí ó gbayé mọ̀ sí Tóyìn Aimakhu, nítorí pé bí Tóyìn ṣe kí Fúnkẹ́, inú Fúnkẹ́ ò dá lóhùn tó yẹ̀yẹ́ níta gbangba. Ọ̀rọ̀ yìí ló sì di ariwo. Ṣùgbọ́n nígbà tó tó di òpin ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí wọ́n gbé fídíò ibi tí Fúnkẹ́ Akíndélé àti Pasuma láti pàdé lóde àríyá kan síta, tó sì dàbí pé Fúnkẹ́ Akíndélé ò tó dá Pasuma náà lóhùn tí ò tó kí ẹni, àpò àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí pé kò wá fẹ́ sí ẹni tí kò fẹ́ ṣe ìgbéraga sí mọ́, tó sì jẹ́ pé ńgbà tí ọ̀rọ̀ ètò ti ń jà rìnrìn tó fẹ́ fi ba orúkọ Fúnkẹ́ Akíndélé jẹ́, ìní ọmọbìnrin ọmọ bíbí ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó náà inú tètè lọ pariwo síta láti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́. Nínú ọ̀rọ̀ tí Fúnkẹ́ Akíndélé tí ó sọ ló ti jẹ́ kó di mọ̀ pé níbi ayẹyẹ tí wọ́n gé fídíò náà wípé òun ò kí Pasuma, ó ní kì í ṣe bó ṣe rí nìyẹn. Ó lóun ti kí Pasuma, àwọn ti jọ ṣàwàdà, kódò òun jó sórin ẹ̀, tóun sì tún ná ní owó ní ọjọ́ náà. Fún àǹfààní àwọn tí kò mọ fídíò tí wọ́n lọ gbé jáde yìí, níbi ayẹyẹ ọjọ́ ìbí tí gbajúgbajà òṣèrébìnrin ni Fathia Williams tí gbogbo ayé mọ̀ sí Fathia Balogun tó ṣe lóṣù kejì ọdún yìí, ó ní wọ́n ti lọ gé fídíò náà níbi tó jẹ́ pé Pasuma inú lọ kọrin gẹ́gẹ́ bí olórin lọ́jọ́ náà, tó sì jẹ́ pé ẹni bá wo fọ́nrán fídíò náà yóò mọ̀ pé ìròyìn irọ́ ni wọ́n ń gbé kiri pé Fúnkẹ́ Akíndélé yẹ̀yẹ́ Pasuma, nítorí nínú fídíò náà Pasuma àti Fúnkẹ́ Akíndélé kíra wọn dáadáa, wọ́n jọ ṣàwàdà. Kódà lásìkò tí Pasuma ń kọrin, Fathia Balogun àti Fúnkẹ́ Akíndélé náà jọ jó níwájú ẹ̀, tí Fúnkẹ́ Akíndélé tó sì tún ná Pasuma lówó dáadáa. Ṣùgbọ́n nígbà tí ẹni tó fẹ́ dá wàhálà sílẹ̀, tó fẹ́ fọ̀rọ̀ ìdárúgudu sílẹ̀, tóun máa gbé ọ̀rọ̀ ọ̀hún, níṣẹ́ ló kàn lọ́lọ́ gbége ìṣẹ́jú péréte nínú fídíò náà láti dàbí ìgbà tí Fúnkẹ́ Akíndélé àti Pasuma wọn sọ̀rọ̀ tàbí kíra wọn. Eléyìí ló sì bẹ̀rẹ̀ sí ní máa fọ́n káàkiri orí ẹ̀rọ ayélujára láti dàbí pé Fúnkẹ́ Akíndélé yẹ̀yẹ́ Pasuma, ṣùgbọ́n tó jẹ́ pé Fúnkẹ́ Akíndélé ti padà tú àṣírí o wípé ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o, òun yẹ̀yẹ́ Pasuma, òun kí lọ́jọ́ náà, àwọn sì jọ ṣàwàdà, òun tún jó, òun tún náà lówó, tó sì ní kí gbogbo ayé lọ́mọ pé ẹ̀gbọ́n òun òun ni Alhaji Abdulwasiu Alabi Pasuma.